Níwòsàn olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, ògùn ń jẹ́. Má ṣe lògùn without doctor's prescription. Mo ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́, call on doctor's attention.
146.
Àjọ máa lọ papọ̀, yín náà máa kó sí ìdáná.
Ó ti fọ́ ọkọ̀ pàápàá. Ó ti fọ́. Ẹ̀jẹ̀ máa ẹ̀kọ́ mu lọ́tà mọ́ ẹ̀.
Orúkọ tèmi ni Alhaja Tawa Akíndélé, ìyàwó former DPO Bàrà, DSP Akíndélé. A dẹ̀ wá fún free medical treatment ní ọ̀dọ̀ kábíyèsí bàbá wa Àgùràndí. So inú mi dẹ̀ dùn yín pé gbogbo àwọn oògùn tán fún wa, àwọn oògùn olówó ńlá ni, kì í ṣe àwọn gbàrúfà, quality drugs, kì í ṣe àwọn fake wọn àtẹ́pà máa délé a kàn máa lò kò ní ṣiṣẹ́.
Because there are a lot of drugs tó máa fún yàn bò mí tá a ti máa ń gbà kiri, ṣe la máa dànù, tó máa jẹ́ fake, ó ti máa pẹ́, tó jẹ́ pé wọ́n ti máa contaminated. So inú mi dẹ̀ dùn yìí pé gbogbo àwọn oògùn tó fún wa, irú àwọn joint gains yìí, it's a lot of money náà ta chemist, 3,000 sachet kan. Àwọn ètò à ń ra pálí ẹ̀kan, irú àwọn eléyìí náà tó tún jẹ́ Molsonate, oògùn malaria ni, quality one. So 1,600 ní, ẹlòmíì gan ta 2,000.
Tó tó ìlú.
So ẹni bá dẹ̀ mọ̀jì wúrà náà ni náà ń tà fún. Ìgbà tí mo débi nǹkan rò pé bóyá àwọn oògùn kan tí ò ṣe kínní lójú ọ̀nà máa ti fi tọrẹ, because I'm a medical staff to LUTH lèmi náà ti retire under Professor Akila, Department of Gynecologist. So tí wọ́n bá dẹ̀ fún yàn ní nǹkan, yẹ kí yàn cherish ẹ̀ pé quality ni ń tán fún wa yìí. Yàtọ̀ sí gbàrọ̀ gbòdò pé kọ́kọ́ ní ẹ wá gbóògùn o, ẹ máa bọ àwọn míì àkọ́kọ́ oògùn yẹn, orí fífọ́, paracetamol, vitamin C, b kò multifide, ó tán. Oògùn tó yẹ pé gbogbo ẹ̀ kò ká ₦100, tó bá délé yà á tún ní kílò tó wọ ọ̀kadà 600 gbó kọ̀ọ̀rùn lọ sí. So inú mi dùn, Olúwa dẹ̀ ràn wọ́n lọ́wọ́. Gbogbo wọn tán ṣe ètò yìí fún wa, Olúwa túnlé àtọ̀nà wọn ṣe, Olúwa dọ́mọ wọn sí. Wọn ọmọ wọn wà lamẹ́ríkà tán wà Nàìjíríà, wọn aráàánú gbà, torí wọ́n fi ṣe wá láàánú ni. Wọ́n dẹ̀ ṣe wá láàánú, àwọn náà aráàánú gbà. Gbogbo wọn náà dẹ̀ máa ọjọ́ wọn máa dalẹ̀, wọn ní nìkan ṣe ilé ayé wọn, aláàánú á wá wọn rí.
Ẹ bá wa fi àdúrà ránṣẹ́ sí àwọn ọmọ ẹgbẹ́ Tọ́badé Progressive Club of Gbàgùrà. Àwọn ni wọ́n ṣe atọ́kùn àti agbẹ́rù gbogbo free medical tá à ń ṣe yìí, pàápàá apá kìíní ẹ̀ tó jẹ́ èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́. Apá kejì sì ń bọ̀ níbi tó ti máa ṣiṣẹ́ abẹ. Ẹ bá kàn sí wọn.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹgbẹ́ Tọ́badé Progressive Club Of Gbàgùrà tán bá a ṣe program yìí tí gbogbo, torí ibi tèmi ti gbọ́, mo kàn gbọ́ nu rédíò oúnjẹ ta ni mo tún gbọ́ lánàá, tí wọ́n wá sọ fún gbogbo àwọn èèyàn pé, "Ah, ẹ̀yin ọmọ Gbàgùrà, ẹ já gbéra sọ, bóyá ọba wa máa tó dé, ká náà ti ń fojú sọ́nà ká lè ní ọba tuntun, ẹ já lọ fún free medical treatment."
of Gbàgùrà.
Wọ́n ní ká wá gbà, gbọ́n dẹ̀ dìde. Inú mi dẹ̀ dùn, mo rí àwọn kọ̀ọ̀kan dẹ̀, mo rí mọ́mi wa, mo rí bàbá wa kẹ́sìn ló mo ní, ah, so wọ́n dẹ̀ tètè dá wa lóko, ṣe pé ibi tán kàn máa waste time of the six tó ti yẹ pé gbọ̀n bá tún máa lọ, at the end of the road, fake drugs náà máa kó tó ti máa expire. So gbogbo genuine drugs tán dọ̀ fún wa, Olúwa àwọn náà á máa rán nǹkan tó jẹ́ ni wọ́n á máa rán àánú sáwọn náà. So gbogbo ẹgbẹ́ náà ò dẹ̀ ní dàrú, á máa tẹ̀síwájú lágbára Ọlọ́run, torí ọmọ Gbàgùrà lèmi náà, ọmọ járe ọgbẹ́ lèmi náà níkẹyẹ, járe ọgbẹ́ Ìkẹyẹ, járe ọgbẹ́ ìta òjè, járe ọgbẹ́ ìta mọ́láàkún ní junction àgọ́, bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan.
Ẹ̀sìn. Wọ́n dẹ̀ tún dá wa lóhùn dáadáa. Wọ́n ní gíláàsì ti wà nílẹ̀ pé ká lọ sí comprehensive hospital ní Tòtòrò, ní hospital Amosu, pé gíláàsì ti wà nílẹ̀ fún anybody, pé látọ̀la lọ́kàn lọ. Lè sọ fún àwọn tán ní kán lọ náà pé kán lọ. Wọ́n dẹ̀ tún náà máa pa wọn kan. So ẹ ṣé, Olúwa ràn yín lọ́wọ́, iṣẹ́ yín ò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́.
Kí wá lọ sí chemist, kí n lọ ra paracetamol, kí n ra ibuprofen, kí n ra Buscopan, kò gbọ́. Ẹjọ́ kò gbọ́. Hospital tó bá súnmọ́ wa, a ní ẹsẹ̀ tàbí báyìí, ó lè jẹ́ jáyé ni ká lọ máa yẹ̀ fúnpá wa wò. Wọ́n bá yẹn ti rí bẹ́ẹ̀ pé kọ́ báyìí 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 báyìí, ah, Ọlọ́run ní jẹ́, kò sí ní ìdílé wa, kò sí kan tó jọ bẹ́ẹ̀, kò sẹ́ni tí ò ní. Bí ẹ̀bẹ̀ náà ti ń dàgbà, ṣe rí pé ọ̀pá ẹ̀jẹ̀ bó ó dàbí ọ̀pẹ omi, wọ́n á dé àsìkò kan, á máa dógùn, ẹ̀jẹ̀ yẹn wà nílé kọjá bó ṣe yẹ kó jọ kọjá mọ́. Á di pé kí ni ìfúnpá yẹn lọ sókè. Bẹ́ẹ̀ bá lọ hospital, wọ́n lè ti yẹ̀ wá wò, wọ́n ti ṣe ìfúnpá wa. Ah, ó dà pé ẹnì ó ní kíní báyìí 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 báyìí. Gbogbo àmọ̀ràn má ti fún wa ní ká tẹ̀lé, oògùn ni, oúnjẹ ni, bá a ṣe ń rìn sí gbogbo ẹ̀ka báyìí ti ń ṣe gbogbo kíní ẹ bó ṣe jẹ́ àti bó ṣe tọ́, ẹ máa rí pé kíní ẹ kò ní sí mọ́. Dẹni ìtọ̀ ṣúgà náà, inú nǹkan tá a jẹ, ṣé tí hypertension àti ìtọ̀ ṣúgà Ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n o, wọ́n máa ń fara wọn lọ́wọ́. Ẹ bá ní hypertension, ó lè jẹ́ lẹ́yìn ọdún 10, ó lè jẹ́ lẹ́yìn ọdún 1 tàbí 2, ìtọ̀ ṣúgà lè jẹyọ. Ó depend, ẹlòmíì kò lè ní ní rárá. Wọ́n lè fa ìtọ̀ ṣúgà yìí. Mo fẹ́ se ẹ̀wà, mo fi ṣúgà sí. Mo fẹ́ ṣe iṣu, mo fi ṣúgà sí. Tẹ kó lẹ̀ sí kó ba rẹ̀ díẹ̀díẹ̀. Àárọ̀ mo mu gàrí, ọ̀sán mo mu ògì, alẹ́ mo ṣọ́ ẹ̀kọ. Gbogbo kí ni oúnjẹ kan náà ni. Bẹ́ẹ̀ ti dé báyìí, a máa ń pè láàrùn olówó, kì í ṣàrùn olówó nìkan, ó mú mẹ̀kúnnù, ó dẹ̀ mú olówó náà, kò sẹ́ni tí ò lè ṣe. Alẹ́ ìlọsọ wọ́n ti yẹ̀wà wò pa, ó dẹ̀ pé nǹkan báyìí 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 wà ń bẹ. Ẹ jọ, gbogbo àmọ́ má ti fún wa ní ká máa tẹ̀lé. Mo ní àrùn ṣúgà yẹn pé kí n má jẹ̀bà o, kò ní kí n má jàmàlà. Ó lè jẹ̀bà tí máa jẹ, kò ní ju báyìí lọ. Àmọ́ ṣé kí ewédú yẹn kí ni kó ṣe kí ni kó pọ̀ gan, kí ẹ̀fọ́ náà kó pọ̀ gan. Bó jẹ́ mo máa ń jẹ ọ̀gẹ̀dẹ̀ 10, àmàdínkù. Ó lè jẹ́ ẹ̀yọ̀ kan pé kí n pín sọ́nà mẹ́rin, yẹn nìkan máa jẹ. Mo máa ń mu ọsàn náà 10, ọsàn kan kí n là sọ́nà mẹ́rin kí n mú. Ṣé kó wọn ní ká má jí kọ́ ní ọ̀nà ká má jẹ oúnjẹ wa bẹ́ẹ̀, ìwọ̀nba ní ká máa jẹ. Kí ewédú mú ká oúnjẹ náà lè ewédú. Bó ṣe fresh yẹn, wọ́n ti bá wa àti ṣe gbogbo ẹ̀ ká gbọ́n mu, ó ṣiṣẹ́ tiẹ̀ náà. Kò dìgbà tá a bá kọ àmàlà tẹ́lẹ̀ mẹ́wàá mẹ́wàá lè jẹ ká jẹ. Ẹ jọ. So gbà mí, oúnjẹ tá a máa ń jẹ ó máa ń kó bá wa. Ẹ ká dẹ̀yìn nínú yẹn náà, dẹ̀nà àyíká wa náà. Ṣe àmọ̀ pé àsìkò òjò lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ nù wa à nílé ìgbọ̀nsẹ̀. Ẹlòmíì pọtí akọ̀tò sí ẹ̀yìn ẹ̀kúnlé wa. Bàbá fẹ́ fi bàbá ṣe gbọ̀nsẹ̀ àtúnge síbẹ̀ yẹn. Àmọ́ ẹ tó ní àrùn onígbá méjì kan pé kọ́lẹ́rà, ó dẹ̀ ń bá eṣinṣin ṣiṣẹ́. Bí eṣinṣin bá ti bà lé, ó bà lórí nínú oúnjẹ tá à ń jẹ yẹn, olú ẹ̀ ti kò ní. Ìgbà míì kẹ̀lá lè lọ sílé ìgbọ̀nsẹ̀ ká má fọwọ́ wa dáadáa. Ẹlòmíì akọ̀fọ̀ mi àfi ṣanwó ẹ̀, ọwọ́ ẹ̀ ká gbé símú, ká gbóòórùn ẹ̀, á dàgbé ká gé ọwọ́ yẹn dànù. Ẹ bá ti fọṣẹ fọwọ́ wa dáadáa, kò sí kọ́tà lè fọ́. Kí ló lè fa àrùn onígbá méjì? Ìmọ́tótó wa tí ò bá pé, tó bá tó, kò dìgbà tí ẹni ẹ bá ti ń bì ká tó mọ̀ pé ẹni ẹ ti ní àrùn gbá méjì, onígbá méjì, ó lè máa ṣù nìkan. Báwo la ṣe mọ̀ pé ó ti ní àrùn onígbá méjì? Ẹ bá lọ sí hospital tó súnmọ́ yín, wọ́n bá ṣàyẹ̀wò, ẹni ẹ̀kẹ́ ló lè máa yàgbẹ́ tó dàbí omi ráìsì. A ti mọ̀ pé ẹni yìí kọ́kọ́ ti ń ṣẹlẹ̀ o. Ó yà lákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ká sáré sí tẹ́jọ́. Ẹ bá yẹ ká bò mọ́lẹ̀. Ẹ bá ká ẹ máa ká lo gbogbo oògùn tá a ti lọ rà kẹ́míìsì. Oní kẹ́míìsì òun náà máa jẹun, àbí? Tẹ́ bá lọ bá gbogbo ẹ̀ ló máa kà fún wa. Àmọ́ sọ pé tí wọ́n lọ sọ́sibítù kó tó bá yẹ ká lò fún yín kọ̀ọ̀kan la máa lò fún yín. À ń dáná, oúnjẹ yẹ ká bò dáadáa. A lọ sílé ìgbọ̀nsẹ̀, bá a bá ṣe tán, a ká fọwọ́ wa, ká ti lé wọ, ká tilẹ̀kùn bẹ̀ yẹn. Oúnjẹ tá a fẹ́ jẹ, ẹ ká bò, ká má jẹ oúnjẹ tí ó tutù tàbí tá a bá ta ti sílẹ̀ tí epo ṣì ti bàlẹ̀, tí gbogbo ẹ̀ ti ṣe nǹkan sí. Èso wa, ẹ ká fọ̀ ká tó jẹ. Omi tá a mu náà kó jẹ́ omi tó dáa, kì í ṣe ká lọ sí ẹ̀gbẹ́ odò ká kàn lọ bomi ká máa mú. Gbà bí àwọn aláfọwọ́ ara kó bá ara wa. Tí a bá mu omi tó yẹ tó bá da, a ní ní kọ́lẹ́rà, bẹ̀rẹ̀ ní sí wàhálà. Ìyẹn mo tún fẹ́ sọ̀rọ̀ lórí ìtí à ń pè ní ibà pọ́njú, tó ń pè ní yellow fever. A ní ní láàrin wa lágbára Ọlọ́run o. Tó tẹ́lẹ̀ kan bá fi lè ní ìkẹyẹ yìí, gbogbo Abẹ́òkúta North ti ní ìnìyẹn. Báyìí la ti máa dáàbò bo ara wa, kí a má jẹ́ kí ẹ̀fọn kó máa jẹ wá. Bọ́ọ̀lẹ̀ dáadáa ká wọ aṣọ gúngùn. Kí ló ń pè ní ibà pọ́njúpọ́ntọ̀ yìí? Yellow fever. Tí ẹ̀fọn bá fi lè jẹ nìkan, ẹ̀fọn ni a ti máa lo gbogbo òògùn, á máa lo àgbo, á máa ṣe tá, á máa ṣe gbogbo ẹ̀. Lẹ́yìn ọ̀sẹ̀ 2, akọ̀lẹ́kọ̀ọ́jú ẹ̀fọn kan wá ni. Ó jẹ́ ẹ̀fọn ẹ̀fọn yẹn ti jẹ lòmíì náà o, jẹ́ kó tàn kiri. Tó bá bá dáàbò bo ara wa, gbòlí ìkẹyẹ eléyìí ò ní máa ṣẹlẹ̀. Ẹ jọ lẹ̀ nípa àwọn abẹ́rẹ́ àjẹsára tá a bá fún àwọn ọmọ wa.
Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn jáde kán wá gba abẹ́rẹ́ yẹn. Ìjọba lẹ̀ ti gbélé lọ́fẹ̀ẹ́. Ìjọba lè wọ́n lè wá kán pé kẹgbẹ́ 1 million, kẹgbẹ́ 10,000. Bọ́n ṣe lè fún yín lélẹ́yìí. Àwọn abẹ́rẹ́ àjẹsára ẹ̀. Gbàgbàrà bá fè bí ọmọ yẹn báyìí, ó ní ìtọ́ máa ń kan sí lẹ́nu. Kí ni iṣẹ́ yẹn ń ṣe? Ó ń dènà rọpárọlẹ́sẹ̀. Bẹ́ẹ̀ bá rántí gbà ayé ìgbà kan bíi 70, 80, rọpárọlẹ́sẹ̀ ṣe mọ̀ pé ó pọ̀ gan, ó pọ̀ gan. Kò sí ilé kan tẹ́ máa lọ tẹ́ nílé ẹnìkan tó ní kìnìún nísìnyí, torí àtọ̀lá yẹn kan fún àwọn ọmọ yẹn, gbogbo ẹ̀ ti ṣe kí ni, gbogbo ẹ̀ dínkù. Ẹlòmíì tó bá ti gbé wá sí ilé ẹ̀ báyìí kò ní gbà. Ìmí ìwádìí ti gbé wá ló ń sùn kó mo lè jí ọmọ. Ẹ jọ, ẹ má ká ṣe báyìí mọ́. Lẹ́yìn náà yóò ní ìtọ́jú wa fún wọn lẹ́sẹ̀. Ìyẹn ń de àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ ìyẹn hepatitis B mọ iná oní pọ́jú pọ́tọ̀ náà lòun náà lọ́pọ̀ hepatitis B, ó dẹ̀ burú burúkú. Bí ọmọ bá ti gbà, kò sí wàhálà, ẹ̀ẹ̀kan péré náà ló máa gbà. Lẹ́yìn lè repeat lẹ́yìn ọdún 10 títí títí tí tó máa fi dé oṣù 6, á gba títí measles, ìyẹn wà ń bẹ̀. So bí ọmọ bá ti gba gbogbo kínní, kò ní sí wàhálà fún ọmọ lọ́jọ́ ọ̀la. Lẹ́yìn ọdún kan tàbí wá tún kóṣù 9, á tún gbà míì. Jẹ́ lẹ́yìn ọdún kan á tún gbà míì, á wá gba ìtàn pè ní capsule, ìtàn pè ní vitamin A. Gbogbo eléyìí ó máa ń dènà ojú àti ara àti títa yẹn náà. Lẹ́yìn tó ń pè meningitis, ti yírùn yírùn, ti yírùn yírùn, bọ́ bá ti gbà tó kò wọ́pọ̀ láàrin wọn bíbá yìí o. Ìlú àgbàgbà nìyẹn pọ̀ sí bọ́ bá lè rí ẹnìkan tó ní bíbá yìí, Abẹ́òkúta náà ti gbàlejò nìyẹn. Àkéde ìmọ̀lẹ̀ ṣẹlẹ̀, òun la fi polongo ẹ wá gba abẹ́rẹ́ àjẹsára fọmọ yín. Ẹ lè ti gba wọn ọmọ ẹ ti gba abẹ́rẹ́ yẹn, ó wá ń ṣe bákan bákan, ẹ gbé lọ padà sí sẹ́ńtà tó ti gba abẹ́rẹ́ yẹn. Ìgbà tí ẹ fún láwọn ọmọ mi lábẹ́rẹ́ yẹn, apá ẹ̀ wú, ẹsẹ̀ ẹ̀ wú, ẹ sọ fún ẹ wá kẹwàá sọ fún wọn. Ṣé ẹ̀rọ púpọ̀ tá a wà ní oyún, àwọn náà máa ń gba abẹ́rẹ́ àjẹsára. Tí a bá ti gbà bá lọ́wọ́ ẹ ṣe máa ń ṣe, ó máa wúwo fún ọ̀sẹ̀ kan, àlẹ́ ìgbọ̀wọ́ ẹ wálẹ̀ bẹ̀t torí pa ti dàgbàlagbà kan máa mú mọ́ra. Bó ṣe máa ń ṣàwọn ọmọ ẹ náà nìyẹn. Bí irú ẹ̀ bá ti ṣẹlẹ̀ pé wá ẹ padà wá sí sẹ́ńtà, ọmọ tẹ́ fún lábẹ́rẹ́ o, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Àmọ̀ràn tẹ́ ẹ ká fún yẹn máa fún yẹn, tẹ́ ẹ ká ṣàlẹ̀ máa ṣe. Tẹ́ fètò sọmọ bíbí náà, ìyẹn náà wà ń ta. Pé mo fètò sọmọ bíbí yẹn pé kí n má bímọ mọ́, kò sí kan tó jọ. Oríṣiríṣi ẹ̀ la ní, gbogbo ẹ̀ la máa gbé jáde. Àléébù àti àǹfààní tó wà nú ẹ̀ a máa sọ fún yín. Fúnra ẹ̀ la máa sọ pé eléyìí mo fẹ́, ìyẹn mi ò fẹ́. Ìjọba lè fi padà máa fún yín. Owó ẹ̀ pọ́kú lówó ẹ̀dẹ̀ ni èlò ní 200. Ìmí ìlú ẹ̀ ọ̀fẹ́ ni, tí wọ́n dẹ̀ jọ́fẹ́ yẹn wà ló kàn lọ́wọ́ yín. Tó lè jẹ́ 200 yẹn, àfẹ́ máa ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ bí ẹni ẹlòmíì àti lóyún ọ̀sẹ̀ kan. Alóhùn òlóyún kò rí mẹ́sì sùn lánàá, kò dẹ̀ jọ bẹ́ẹ̀. Àfi ká ṣàyẹ̀wò yẹn fẹ́ nìyẹn. Ká lè gbọ́ pé kò rí báyìí, ó rí báyìí. Bí ẹ̀ bá dẹ̀ ṣe, ó fẹ́ ló fẹ́ bímọ padà, wá yọ ìyẹn lọ́dún 3 sí 5, ọdún 10 yẹn. Ẹni ẹ ti yọ ní òye níyì o, o kò ní mọ́ṣù yìí jẹ, kó àpèsè mọ́ ọkọ ẹ̀, oyún máa dó lára ẹ̀. Àwọn ìwádìí kan lè ti wà pé èlòmíì ó máa fi bímọ mẹ́ta, ó fi bímọ méjì. Ṣé yẹ wá bí? Ẹ ṣe, wọ́n ní kí.
A kíra wa kú ojúmọ́, ojúmọ́ ire fún gbogbo wa. A fẹ́ bára wa sọ̀rọ̀ lórí pàtàkì àyẹ̀wò ṣíṣe fún àgọ́ ara wa. Gbogbo wa la mọ̀ wípé téèyàn bá ń ṣe àyẹ̀wò lóòrèkóòrè, ó máa ń fi àyè sílẹ̀ fúnyàn láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ọ̀pọ̀ nínú àwa oníṣègùn òyìnbó, a ò lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ká kàn wò wá lójú báyìí ọtí tá a bá ṣe àyẹ̀wò ara wa. Àwọn àyẹ̀wò tán ní ká máa ṣe yìí, àwọn kan ṣe pàtàkì ká máa ṣe lóòrèkóòrè.
Ká lè máa mọ ibi tí àgọ́ ara wa kù sí. Àwọn àyẹ̀wò yìí wọ́n ṣe pàtàkì nítorí pé tá a bá ti ṣe wọ́n, ó máa fún wa láǹfààní láti lè mọ̀ àwọn nǹkan tó yẹ ká bójútó nínú àgọ́ ara wa. Lówùúrọ̀ yìí, mo fẹ́ bá wa sọ̀rọ̀ lórí àyẹ̀wò nípa àrùn ìfúnpá gíga. Tí èèyàn bá rí i wípé àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ bójútó, tá a bá ti rí wípé àwọn nǹkan yẹn ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara wa, a gbọ́dọ̀ jáde láti lọ ṣe àyẹ̀wò tó péye. Gbogbo wa la mọ̀ bí ìlú ṣe rí. Ọ̀pọ̀ nǹkan ló ń fa wàhálà sínú àgọ́ ara tá ò dẹ̀ kí ń tètè mọ̀. Nípa ti ẹ̀jẹ̀ ríru yìí, tó bá máa bẹ̀rẹ̀, àwọn nǹkan kan wà tó máa ń fà á tó ṣe wípé tó bá ti ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara, a gbọ́dọ̀ bójútó wọn. Lákọ̀ọ́kọ́, òun náà ni wípé tá a bá ti rí wípé ìrònú wa ó ti pọ̀, à ń rò lọ́tùn, à ń rò lósì, báwo làwọn ọmọ ṣe fẹ́ jẹ, báwo nìyàwó ṣe fẹ́ jẹ, báwo la ṣe fẹ́ ṣe inú ilé tó máa gún, báwo níbi iṣẹ́ ṣe fẹ́ tò, báwo làwọn ẹbí ṣe máa pè tá a máa rọ́wọ́ yọ. Tí ìrònú yìí bá ti pọ̀, ó máa ń fa wàhálà sínú àgọ́ ara wa. Téèyàn bá ti wá rí wípé òun gbé nǹkan sẹ́mìí tó pọ̀ lápọ̀jù, a ní láti ṣàyẹ̀wò ká lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀, nítorí wípé tí ìrònú bá ti pọ̀ jù, ó lè fa nǹkan tá à ń pè ní ẹ̀jẹ̀ ríru, tá à ń pè ní hypertension. Ara àwọn nǹkan tó tún ń fa ẹ̀jẹ̀ ríru, òun náà ni wípé tí àwọn òbí wa tán bá ti ní, tó bá jẹ́ wípé ìyá wa àbí bàbá wa àbí grandma wa àbí grandpa wa, wọ́n ti ní àkọsílẹ̀ wípé ẹ̀jẹ̀ ríru máa ń bá wọn jà, irú àwa tá a jẹ́ ọmọ wọn, a gbọ́dọ̀ máa ṣàyẹ̀wò lóòrèkóòrè, ká máa wo báwo nìfúnpá wa ṣe rí, ká lè tètè mọ̀ tí ìfúnpá wa bá ń lọ sókè, nítorí pé àkọsílẹ̀ fi yé wa wípé ẹni tí àwọn òbí ẹ̀ tán bá ti ní àrùn ìfúnpá gíga, gbogbo ọ̀nà ni ó ṣeé ṣe kí irú ẹni bẹ́ẹ̀ náà kó náà tún ní nǹkan tí à ń pè ní àrùn ìfúnpá gíga. Wá ń ṣiṣẹ́ ọwọ́ tó ṣe pé iṣẹ́ ọwọ́ wa la ká máa ṣe iṣẹ́ àṣelàágùn, iṣẹ́ àṣe ìsinmi, iṣẹ́ àṣe ìjókòó, tó ṣe pé lọ́sàn-án lóru, àwọn nǹkan báyìí, tá a bá ti ní àwọn iṣẹ́ tó jọmọ́ báyìí lọ́wọ́, gbogbo wa la gbọ́dọ̀ máa ṣe àyẹ̀wò ara wa ká lè máa bójútó ìfúnpá wa, ká lè mọ bó ṣe ń lọ sí. Tí èèyàn ò bá ṣe ìfúnpá, tó bá kàn ń gbégbèsè ayé tó wù wípé nǹkan kò kúkú ṣe mí nínú àgọ́ ara, lọ́pọ̀ ìgbà ìfúnpá gíga ò kì í tètè farahàn. Ó dìgbà tí ó bá ti wà níbi tó ṣe wípé level yẹn, nǹkan tá ò lè control mọ́ ni. Tó bá ti ń dé level yìí, ó ti ń jẹ́ ká mọ̀ wípé ọ̀pọ̀ jàǹbá ló ti ṣe nínú àgọ́ ara wa. So ó ṣe pàtàkì fún wa ká bójútó ìfúnpá wa lóòrèkóòrè. Kí ni àwọn nǹkan tí a máa wá fi mọ̀ wípé jẹ́ lára àwọn nǹkan tó ń fa ìfúnpá gíga náà, ó ní àwọn nǹkan tá à ń jẹ lẹ́nu, gbogbo nǹkan tá à ń mú sẹ́nu, tá à ń jẹ lọ́tùn, tá à ń jẹ lósì, pàápàá jùlọ àwọn nǹkan tá a fi ń seasoning oúnjẹ wa, àwọn nǹkan tá à ń fi sóúnjẹ tó máa ń jẹ́ kóúnjẹ yẹn dùn, tá a máa wò wípé bí mo ṣe fi sí i, oúnjẹ yẹn máa dùn ni, kó lè dùn lẹ́nu, òun làwa ṣe ń fi sí. Ṣùgbọ́n ọ̀pọ̀ side effect ẹ̀, jàǹbá ni wọ́n ń fà nínú àgọ́ ara. Èyí tó ṣe pàtàkì jù nínú nǹkan tá a fi ń seasoning yìí, òun ni Maggi tí gbogbo àwa ìyá wa máa ń lò. Maggi tẹ rí yẹn ni ohun tí wọ́n fi ń ṣe, ọ̀pọ̀ nínú ẹ̀ iyọ̀ ni. Lẹ́yìn tá a bá lo Maggi sínú ọbẹ̀, à tún fi iyọ̀ sínú ọbẹ̀. So ó ti ń jẹ́ kí iyọ̀ yẹn kó pọ̀ jù nínú àgọ́ ara. So tí iyọ̀ yẹn bá ti pọ̀ jù nínú àgọ́ ara, ó lè fa ìfúnpá gíga.
Yes, my name is Olori Omobolanle Bakre, the Olori of Agura, late Agura Oba Saburi Babajide Bakre that passed on last year.
Okay, this Tobade Progressive Club, Gbagura, as we can see, we all see the activities that they are doing. The Vice President first said that they are following the mission of the late Kabiyesi.
Agura, yes.
With all these efforts being put in place by Tobade Progressive Club, can you say it is a well-developed one?
Well, this Tobade Group, Progressive Club, is a club incorporated by my husband. He named them. He gave them the name Tobade, that my people. He named, and I'm so, so happy what they are doing. In fact, I'm so, so impressed. Look at the turnout. A lot of people were here. They benefited from this project. I can say it's a life-saving. A lot of people are sick. They cannot afford to go to the hospital due to the situation of the country. Look at what they are doing. They did so, so well. They are still doing so well. I'm so, so grateful to them. What can I say than to say thank you? Because this is the legacy. You know, Kabiyesi started it, and when he passed on, they took it up. I am so happy. May God bless every one of them that contributed to this project. I am so grateful to them. May God bless them.
Yeah, I was here when they gave the aged 10,000 naira.
Really?
I was here.
Yeah.
Yes. Apart from all these, the activities, the efforts of Tobade Progressive Club, What about the women?
yes. You know, it's a gradual thing. We will get there. We are going there. So, and I know by God's grace, God will help us. We'll look into that and we'll work towards it. You know, this is just the first year remembrance. By the next year, we'll do something for the women. I'm a woman too, so definitely we'll put them into consideration. The young girls, the women, the aged. By next year, we'll work towards that and God will help us.
Okay. In the next 5, 6, 7 years to come, where do you see Tobade Progressive Club?
Oh, far, far. Up there. Up there by God's grace. By God's grace. Very soon we will have the next king. It doesn't stop anything. This group is going to work with Gbagura people and we'll get there by God's grace. And so shall it be. Inshallah. Yeah.
Amen.
Amen.
As a mother and as a woman in society, any advice for the young upcoming women?
Yeah. What can I say to them than they should keep striving for the best? We can get there. What a man can do, a woman too can do. So my advice to our young girls that they should take their education paramount. Their education should be paramount to them, because without education, they can't get anywhere. So I advise them, they should put more effort in their education. We'll get there. Look at Okonjo-Iweala. They are almost at the high places. So the Gbagura people, the Gbagura women, Gbagura girls will be there by inshallah, by God's grace.
What about advice for the progressive?
They should, yeah, they should keep doing it. And God says anybody that gives, they will receive. So they should not look back. And I know God will bless them all, because all those things they are doing is money. And we know the situation of the country. But with God, nobody gives and doesn't take back. So God will bless them. And I pray for them. They will succeed in all their endeavors. Inshallah.
Thank you very much.
You're welcome. You're welcome.
Èmi ni arábìnrin Lẹ́mọ̀ọ́ UN tí mò ń ṣiṣẹ́ ní Ìkẹyẹ Health Center. Nọ́ọ̀sì ni mí, mo dẹ̀ ń ṣiṣẹ́ agbẹ̀bí ní bíbá yìí. Èmi náà ni OIC, officer in charge of Ìkẹyẹ Health Center tó wà lẹ́wájú Palace ní Òkè Èdó, Àgùrá Road. Wọ́n ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ tó mọ̀ fún blood pressure, checking of blood pressure. Wọ́n dẹ̀ ń ṣe ti ojú náà, wọ́n ń ṣe ti ibà, wọ́n dẹ̀ ń ṣe ti ìtọ̀ ṣúgà tó ń jẹ́ full blood count. So ètò yìí wọ́n gbé kalẹ̀ fún gbogbo ọmọ ará ìlú tó ń dẹ̀ gba owó kan lọ́wọ́ wọn. Ètò yìí ó wà fọ́kàn mọ bí àgọ́ ara wọn ṣe rí, kí ìdàgbàsókè kó máa wà níbà yìí, kó máa yẹ àyẹ̀wò, kó máa wo àyẹ̀wò ara wọn lóòrèkóòrè, torí ìgbà míì nǹkan lè máa ṣe wọn, kó máa mọ̀ nǹkan tó ń ṣe wọ́n, kó máa lo oògùn orí fífọ́ fún tinú, then tinú fún orí. So ètò yìí ó wá láti ràn wọ́n lọ́wọ́ fún àwọn tí ó kù díẹ̀ káàtó ní àwùjọ wa.
Orúkọ mi ni Alhaji Fatai Ọlọ́fin.
Mo wà nínú ààfin ọba Àgùrá ní Òkè Ìdó, Abẹ́òkúta. A wá fún àyẹ̀wò fún gbogbo nǹkan tó bá ń ṣe wá lára àti ojú la wá ṣe nínú àdúgbò yìí.
Ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe wá, ǹjẹ́ nǹkan tẹ́ ẹ rò pé máa rí lẹ rí, àbí ó kù díẹ̀díẹ̀ tí ẹ retí tí ẹ sì rí?
Àwọn àgbàlagbà máa ń sọ pé ẹnìkan kì í dáadáa kó má kù síbì kan, but presently mi ì tí ì rí àléébù kankan pẹ̀lú àwọn nǹkan tí wọ́n ń ṣe.
Àwọn tí wọ́n dá yín lóhùn, ǹjẹ́ wọ́n dá yín lóhùn débi wípé ọ̀ ẹ̀ tẹ̀ pé kì í ṣe torí pé ẹ̀ sanwó ọwọ́ ṣe kí n ló fèrè fún yín, wọ́n dá yín lóhùn dáadáa gẹ́gẹ́ bíi pé ẹ kówó lẹ̀ wọ́n ṣe dá yín lóhùn?
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe rí, torí ńgbà tí wọ́n ń dá wa lóhùn, wọ́n ń dá wa lóhùn bí ìgbà tó jẹ́ pé a lọ sí ilé ìwòsàn tá a ti máa sanwó ni. Wọn ò kanra mọ́ wa, wọ́n ń ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́pẹ̀lẹ́, tí wọ́n dẹ̀ ń fi ohùn tútù láti fi béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wa láti lè fi rí wípé ìwòsàn tá a wá fún a rí ó dájú.
Ǹjẹ́ nígbà tí wọ́n bí wọ́n gba owó lọ́wọ́ yín, bóyá owó oògùn ni àbó pẹ́ fẹ́ rí dókítà àbó owó kankan ṣẹ́ gbà lọ́wọ́ yín?
Wọn ò gba owó oògùn kankan tàbí owó pé a fẹ́ rí dókítà, wọn ò gbà lọ́wọ́ wa. Ọ̀fẹ́ ni wọ́n ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe ni wọ́n ṣe fún wa.
Ẹ wá bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn ẹgbẹ́ àti ọba tó lọ, ọba àná tí wọ́n gbé ètò ìkalẹ̀, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn, ẹgbẹ́ Tọ́badé àti ẹbí ọba àná.
Mo dúpẹ́ púpọ̀. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹgbẹ́ Tọ́badé ti ilẹ̀ Ẹ̀gbá àti gbogbo ẹbí ọba Sàbúrì Babájídé Bakri Jàmólú kejì tí wọ́n gbé ètò yìí, tí wọ́n gbé kalẹ̀. Iṣẹ́ ìṣe wọn, Ọlọ́run ọba kó fi ìbùkún sí i. Kí èmi ò kò jọ mí lójú pẹ̀lú àwọn nǹkan yìí, nítorí ọba Sàbúrì Babájídé Bakri ó ti fi ìpìlẹ̀ rere lélẹ̀ nínú ilẹ̀ Gbàgùrà. Ìpìlẹ̀ yẹn ni mo rò lọ́kàn mi pé àwọn tí wọ́n gbé ètò yìí kalẹ̀, òun náà àwọn Tọ́badé àti ẹbí ọba Sàbúrì Babájídé Bakri, òun ni wọ́n gbé kalẹ̀, làwọn náà ni wọ́n tẹ̀lé gẹ́gẹ́ bí ohun tí ọba Àgùrá àná tó fi sílẹ̀ lọ. Kí Ọlọ́run ọba kó bá fi ọ̀run kẹ́.
Orúkọ yín lẹ́ẹ̀kan náà?
Orúkọ mi ni Alhaji Fatai Ọlọ́fin.
Orúkọ yín?
Alówónlé Latifat.
Ìjọba, kí ni nǹkan tí a wá ṣe ní
Ah, mo wá fún wòsàn gbogbo ẹ̀ka ara mi.
Ẹ̀jọ̀ máa ṣé àwọn tí wọ́n dá yín lóhùn, ṣé wọ́n ṣàlàyé gbogbo òògùn yẹn fún wa?
Wọ́n ṣàlàyé, mi náà dẹ̀ ṣàlàyé fún wọn bó ṣe ń ṣe mí. Wọ́n dẹ̀ fún mi lóògùn, ó wá kú ojú, wọ́n wá ní kí n jókòó.
Ǹjẹ́ wọ́n tẹ̀ ṣe bí àyẹ̀wò fún yín pé nígbà tẹ́ fẹ́ mi ṣàlàyé o, bóyá ẹ fẹ́ mi ṣàlàyé, àwọn náà fẹ́ mi ṣàlàyé fún yín, wá kó òògùn yín tó máa lọ?
Irọ́, wọ́n ṣàyẹ̀wò fún mi, wọ́n test mi, wọ́n ṣe fúnpá fún mi, wọ́n fún mi ní weight, wọ́n dẹ̀ ní mo wà okay. Ibi tó dẹ̀ kù sí, mo dẹ̀ ṣàlàyé fún wọn, wọ́n wá fún mi lóògùn.
Nígbà tí wàá gbọ́ gbogbo tí wọ́n sọ yẹn, báwo ni ọkàn yín ṣe rí?
Àmọ́ be happy, torí tí n bá bẹ̀rẹ̀ sí ní lò ó dẹ̀ máa ṣiṣẹ́ lára wa dáadáa, nǹkan wọn ò dẹ̀ ní bàjẹ́.
Ǹjẹ́ òògùn tí wọ́n fún yín yẹn, ǹjẹ́ tẹ́ bá lọ rà ń ta, ǹjẹ́ á tó bí ewé èlò?
Ah, mi tiẹ̀ lè sọ yìí tá lè fi rà, torí àìmọye oògùn ni mo ti lò, tí mo ti lò, tí mo ti lò, ó kàn rí art prevention mo fi ń ṣe. Ìgbà ńgbà tí mo gbọ́ pé ah, ìwòsàn ẹ̀ka ara tún wà níbí àtọjú, mo fi wá.
Ìyá bá a dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ tí wọ́n gbé ètò ìkalẹ̀, ẹgbẹ́ Tọ́badé.
Tó bá dé, bẹ́ẹ̀ ni.
Àti ọba àná, ẹbí ọba àná, bá a dúpẹ́ lọ́wọ́ wọn.
Sabur Abdulsabur, gbogbo àwọn mọ̀lẹ́bí ẹ̀ àti Tọ́ba Adé àti gbogbo àwọn ọ̀dọ́, ní agbára Ọlọ́run, ní ọlá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀ní pàdé àgbàkó. Àlàáfíà tí wọ́n ń fún wa nínú palace nílùú Gbàgùrà yìí, àlàáfíà náà ò ní tán lára tiwọn náà. Alówólé Latifatu.
My name is Mrs. Nurse Ajetumobi Ese from Federal Medical Center, Abeokuta. I am a member Islamic Medical Association of Nigeria. We are here in conjunction with Tobade Group for the remembrance of late Oba Bakare. We are here to give free health talk, free health treatment to people in Abeokuta and free health talk for advantage of the people. So this morning, I want to speak on majorly on hypertension. As we all know, the main causes of hypertension could be hereditary. Another cause is sedentary life. Another cause is eating food that we are prone to hypertension. And another cause is stress that we are passing through in this country. And when we are now diagnosed with hypertension, well, the major thing that we need to do is compliance. And we advise our patients majorly on the food and life changes. Life changes in the sense that, one, they must monitor their health very well, watch the work they are doing. The nature of their work also predispose some to hypertension. So as soon as they are diagnosed with hypertension, they need to work the nature of their work. Then they need to reduce stress a lot. They need to ensure adequate rest, and they need to comply with their drugs and their clinic appointment. Their follow-up is necessary so that the doctor will be able to know what are the necessary drugs they are taking that is good for them and which one that is not good. Then majorly, we also advise on dietary life changes. Most of this issue of hypertension we are seeing outside, our dietary life changes can control it. For example, now, a patient who is being diagnosed as hypertension and is still taking some of these artificial seasoning to season their food, we are advising them to strictly leave the artificial seasoning, like the Maggi, the seasoning food, like Maggi, like curry, like thyme, all these things they use in seasoning their food. We advise them to stick to the natural way of seasoning of food, like the use of iru, the use of ogiri, the use of ginger, the garlic, the turmeric, the cinnamon, the fenugreek, all this. If you are using it to season our food, it is more better for us than the artificial seasoning that we are using now. Then we advise them also to reduce salt intake in their food, in the sense that when they reduce, as we all know that salt usually cause retention in the body. So if they are able to reduce the salt, it assists them. Then we advise that any patient that is over, any individual that is over 40 years, we should not live a sedentary life whereby we will sit down in one place and be controlling people. Go and do this for me, go and do that for me. We advise everybody to engage in activities that will make us do one thing or the other, not a sedentary life whereby we will sit from morning till night. Then we also encourage patients with hypertension to always exercise. A mild exercise is good for the body, for everybody. Mild exercise is advised. Then we encourage us that the food we are eating, more of fish, more of scaly fish is good for anybody above 40. Then we also encourage us that we should be more proactive in life. Whenever we detected any unusual things in our body, we advise them to go to the nearby clinic and check their BP regularly, so that if there is need for them to quickly run to the hospital for better advice, for better treatment, they can do so. Then it is also advisable that we eat more of legumes and all these fishy things that will assist us. All these fatty foods, we should avoid it. Then it is also advisable that regular checkup is good for patient. For every one of us, we are to do regular checkup, regular health checkup.
On regular basis, so that if anything is coming up, we will be able to detect on time and quickly see medical advice on what to do. And for those that are living with it, we always advise that it is better for them to do a regular checkup so that the doctor will know on regular basis which drug are they using. Is the drug really working for them or not? If it is not working for them, there is room for changes. There is room for it to be changed to another drug. And if there is need to add more drugs to that drug, they will know on time. And at times, if the drug is not even working for them, there is possibility of changing that drug to another one. And if the drug is even working for them, if the BP is under control and they are doing well, there might need for reducing the drug to a minimum level, so that if they are using it, it will not be that they are using the high dose when the BP is high, low. And when the BP is still high, they will know if they are to increase the drug, so that as they are doing their follow-up, there will be regular checkup and there will be control of their blood pressure to the minimal, to the barest minimum. And we also advise that it is advisable for every one of us to ensure a free life, stress-free life. We should try and avoid stress-free life. Thinking too much about life things can also predispose us to hypertension. But for those whose hypertension are due to hereditary, right from the time that they know that my parents are having hypertension, these are having hypertension, it is now becoming hereditary. They are advised to do a regular checkup right from their 30 years upward, so that if they are prone to it, they will have known before it enter, and all that is needed will be controlled. Then those that are obese, we advise them. Obesity is one of the predisposing factors to hypertension. We advise people that are obese to engage in activity that can shed their weight for them, and they will be in a normal weight that will control their blood pressure. And with this, if you are able to stick to all this advice, it is advisable that it will be well, the BP will be well controlled. I also want to use this opportunity to thank the organizer of today's program, the family of late Oba Bakare. It is a good thing to bring free health to people in the community, because a lot of people are living with a lot of health challenges, but due to inability to care for their own health, they won't be able to go to the hospital. Some even go, by the time the cost, they cannot avoid it, they will sit back at home. But if we are seeing people like this doing a remembrance of their parents like this, a lot of individuals will benefit in the community, and people will continue to remember that their father or their mother more and more than some not doing the remembrance in another way that people will not even benefit for it. I really appreciate them, and I want to thank them and encourage them to do more of it. May God continue to be with them. Likewise, I want to appreciate the Tobade Group of Healthcare who organized this and bring it to the community for people to enjoy. Like I also want to thank the IMAN, Islamic Medical Association, for bringing us. We are health workers and we are rendering selfless service to our community. I pray that God will continue to strengthen us and be with each and every one of us. Àrùn onífilé ẹnì kọ̀ọ̀kan wa ṣègbè o.
They'll be coming right away from the USA to attend to them. We are going to attend to people, those people, basically we use two centers. We use Ake and here. The Ake center, we attended to people with eyes problem, and we discovered a lot of people with glaucoma, hernia, cataract, everything, and they are going to enjoy free surgical this thing. And here, we discover a lot of people. No, let me tell you, this involved an explanation from an expert. At this junction, I will allow the vice president To talk as a medical doctor. You understand? Because this is the area where we once we discover that you have what we call it, medical issue that needs surgical attention, we were going to send down your name. Those that need glasses will be giving glasses in the next 2 weeks. That is why we allow the program to be stage by stage, so that those our brothers that are coming will be able to understand, solve the problem. And we did not do this thing all alone, sorry. We did it in collaboration with the family of His Royal Majesty, the Bakare family. They have been so supportive, and the other community.
Before we let you go, in terms of funding, how do you get the funding? Who is bankrolling this free club organization?
Initially, I've answered that. Nobody's bankrolling us. This is me, my vice president. Like I told you, this other vice president, we have chairman of the Advisory Council. We raise money within ourselves. We have never solicited for money outside this club. But we did not say we don't need money. If any Gbagura indigene consider needing things to help us, we gladly look at his constitution and take money from him to help other people. But as it stands today, we are, I mean, we donated the money within ourselves.
Within that 2 years that this club has started, how many programs have you held?
Almost four programs. One, we started from, we bought 306 and giving out a 306 car to a Gbagura indigene. One of the cars was the one that won the car. The second project we did was the building of this places, the palace. Because the Kabiyesi decided that they want to come and stay here, want to live with us, and we put every resources to order. And we are about to launch, he's about to commission before God called him. You understand? That was a year ago. That's why we are using this to mark the remembrance of him. What we are doing is just to uphold his legacy. You understand? And for the elderly people, you understand? Because he believed in touching the life of the people. This is the fourth one. The third one, we gave almost 100 elderly people the token of about 150 token of 10,000 naira during December. That was what we have been doing.
Doctor, let's get technical.
My name is Dr. Abayomi Olajide. I'm the Vice President two of Tobade Progressive Club of Gbagura.
We have so many clubs in the state generally. What makes Tobade Progressive Clubs to be unique?
Well, Tobade Progressive Club, from the name itself, is an aggregate of progressive minds. People who are professionals in their own respect, people who have done well in their profession and in their career, and who has been able to improve the lives of people under them. Not only that, they are indigenes of Gbagura, and because of that, they are people who remember to give to the society. Another thing is that, you see, the ideology of clubs differs. This is not social clubs. This of elites who are achievers in their own respect. And what they want to do is to give back to the society, particularly starting from Gbagura land, where they hail from. So they remember their source and they want to improve the lives of their citizenry. So you can agree with me that Tobade Club of Gbagura, Progressive Club of Gbagura, is a club among equal. It is a club of high repute and it is a club of achievers. So that distinguishes us from others.
Okay, this is a medical outreach. What are the areas
that you are covering?
Well, this is a medical outreach, and this particular medical outreach is stage, it has two, is into two stages. The first stage is what we are having now.
And this is the pre-screening. Now, what is our target? We know there are endemic problems in the society, and we want to relieve this burden of our members and our indigenes, particularly people from Egba extraction. So what we have done, part of what we have done is we have done health education sessions. We have provided, professionals have spoken with people that are gathered, both here and at Ake, to talk to them about medical conditions and good health-seeking behavior. We have done that. Number two, we have been able to screen a handful number of people for malaria, for hepatitis, and also for blood sugar. And we also did urine analysis. We have done both here and at Ake. Now, we have also taken it further. A good number of them, they have seen doctor one-on-one, where they have engagement to talk about their issues. And for those ones that just need drugs, we have drugs by being prescribed by the pharmacist. We give it to them free of charge. For those ones that need surgical intervention, maybe they have lump, they have hernia, whether inguinoscrotal hernia or hydrocele or lump in the breast, and also, so those ones, we screen them to prepare them for the second stage, where we are going to carry out surgical intervention on them. Regarding people with dental problems, we also identify them, and we are going to have intervention for them also. Then the last but not the least is people with eye problem. In fact, yesterday, we had over 100 persons at Gbagura with eye problem. And then at Ake, we have over 150. So what we did was to deploy our doctors there. We have medical doctors, ophthalmologists, optometrists. So what they are doing is they are doing three in one. They are screening them for eye problem. They are doing their refraction. So those ones that need glasses, they are identifying them, and they will go and prepare their glasses. In 2 weeks' time, they will get their glasses. And those ones that need surgery for cataract, for glaucoma, we are also gathering them. In 2 weeks' time, our missioner will come from the US and they will join us with the ground force to do this surgery for them.
Total number of beneficiaries?
Well, at the end of this exercise, by projection, today, we have had, yesterday we had over 1,000. But at the end of today, with the statistics coming in, by the end of the tomorrow, we will have had about 3,000 persons attended to.
In naira and kobo, how much do you think this exercise will go up?
This exercise, to be honest, this exercise cannot be less than 10 million naira, because the quality of the drugs purchased, we have to also, we cannot pay the professionals, but we will just give them a token to appreciate them. And the logistics, the drugs, and even the surgery that will take place. This project cannot, in fact, by estimate, we estimated that the whole project will go up not less than about 20 million.
Thank you. Thank you. Thank you.
Then Dr. Abayomi Olajide, Vice President 2 at Tobade Progressive Club on Gbagura.
Ògùn bílẹ̀ afúnni níwòsàn, ìròyìn abẹ́, láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, ògùn jẹ́. Má ṣe lògùn without doctor's prescription.
Ìjà tó.
Mo tẹnu mọ́, mo tẹnu mọ́. Call on doctor's attention if you need solution. Mo tẹnu mọ́, mo tẹnu mọ́. Too much is given, much is expected. Ìlera lọ́rọ̀.
Àwọn méjèèjì náà jọ ń jó.
Live long is
Ṣé wà nínú Adékọ̀yọjú Silva.
Láti pẹ̀lú
Dóná láti Òkè Ìdó Health Center.
Ìjọba ẹ̀sìn kí ló wá ṣe?
Mo wá láti wá ṣe àyẹ̀wò ojú.
Ǹjẹ́ àyẹ̀wò tẹ́ ṣe, ǹjẹ́ ẹ ti rí ṣe?
Ǹjẹ́ mo ti?
Ǹjẹ́ ẹ ti rí ṣe?
Bẹ́ẹ̀ ni, mo ti ṣe.
Ǹjẹ́ gbàtọ́ máa ṣe fún yín, ǹjẹ́ wọ́n béèrè owó lọ́wọ́ yín?
Ah, rárá o.
Ọ̀ gba owó lọ́wọ́ yín?
Rárá.
Owó káàdì kan?
Wọn ò gba anything.
Ọ̀ gba anything.
Wọn ò gba dime lọ́wọ́ wa.
Ǹjẹ́ wọ́n ṣe test fún yín kó tó àbí wọ́n ṣe test fún yín àbí ẹ rí dókítà àbálàyé ṣe fún yín?
Ìgbà tá a débẹ̀, as in àwọn protocol observed kìíní, a check BP fúnpá wa, a wo wọ́n wo temperature wa, wọ́n dẹ̀ tún ṣe weight wa. So lẹ́yìn yẹn la dẹ̀ bọ́ sí ibi tá a ti máa ṣe àyẹ̀wò ojú gangan. Àyẹ̀wò ojú níbi tí wọ́n ti ṣe test fún wa, bóyá ká lè fi mọ irú tí wọ́n máa ṣe fún wa, torí kò ń ṣe gbogbo ẹ̀ náà ló máa jẹ́ glass ló máa fún wa lẹ́sẹ̀kẹsẹ̀. So ìgbà tá a dẹ̀ ṣàyẹ̀wò ojú, a rí doctor. So doctor dẹ̀ ṣàlàyé nǹkan tí ó ń ṣẹlẹ̀.
Dókítà ẹ rí yẹn, ṣé ọkọ̀ra mọ́ yín sọ̀rọ̀ ní báwo ni ìbáṣepọ̀ dókítà àti ẹ̀yin báwo lè ṣe rí sí?
Àwọn nǹkan wa, in fact, it's confidential. Àwọn nǹkan wa rárá, wọ́n dá wa lóhùn bó ṣe.
Lẹ́yìn gbogbo yẹn, ǹjẹ́ wọ́n kọ oògùn fún yín bí akẹ́lẹ́ ọ̀rá ń ta ni bí ẹgẹ́ bọ́ ẹ wá ra oògùn àbáwo?
Wọn kọ oògùn fún wa o. Wọ́n ṣe ibì kan náà ní ibi tí a ti ṣàyẹ̀wò yìí náà tó yẹ pé tó bá nídìí oògùn, wọ́n máa kọ oògùn tó nídìí fún ẹ, wà á dẹ̀ mú lọ, wọ́n á fún ẹ lóògùn. Àwọn oògùn tó fún mi náà lélẹ̀, wọ́n kọ́ fún mi, wọ́n dẹ̀ ní kí n lọ síbẹ̀, kí n lọ gbà á. Òun dẹ̀ lélẹ̀ tí wọ́n kọ fún mi, tí wọ́n dẹ̀ ṣàlàyé bó ṣe máa máa lò ó fún mi.
Ẹ sanwó fún gba àwọn oògùn yẹn?
Wọn ò gba ₦1 lọ́wọ́ wa o, wọn ò gba ₦1.
Ẹ wá bá wa kí àwọn tí wọ́n ṣe alágbàtà ètò yìí, ẹgbẹ́ Tọ́badé ìlú Àgùrà àti àwọn ẹbí ọba tí wọ́n kọjá lọ.
Ẹ ṣé gan sa wa, dúpẹ́ o. More grace to your elbow in Jesus' name. You will never fall o. Òkè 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 lọ́wọ́ yín máa máa lọ o. Ẹ ṣé, a dúpẹ́.
Ògùn ìbílẹ̀ afúnni níwòsàn olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, ògùn jẹ́. Má ṣe lògùn without doctor's prescription. Mo tẹnu mọ́, mo tẹnu mọ́. Doctor's attention if you need solution. Mo tẹnu mọ́, mo tẹnu mọ́. So much is given, much is expected. Ìlera lọ́rọ̀.
Kí ló kọ àbúrò ẹ?
Àbáyọ̀mí Martins.
Ṣé ìwọ ló wá gba oògùn ní àbábúrò ẹ?
Àbúrò mi ló wá gbóògùn.
Wá gba oògùn. Ṣé wọ́n ṣe test fábúrò ẹ?
Bẹ́ẹ̀.
Ló test lọ́ ṣe fún?
Wọ́n ṣe test weight àti orí fífọ́ tó ń fún.
Kí ló máa kí ni issue, kí ni nature sickness ẹ̀ tẹ́lẹ̀ mú wá sí?
Ó máa ń wúkọ́, kàtà jẹ́ ń ṣe, orí ẹ̀ ó dẹ̀ máa ń gbóná.
Ó máa ń gbóná, ó máa ń wúkọ́ tó bá ṣe kàtà. Ṣé ẹ ti wá rí dókítà, kí dókítà sọ?
Dókítà ó kọ ìwé kan báyìí fún wa, ó dẹ̀ fún wa lóògùn.
Lọ́sọ̀ wá fún lóògùn yẹn báyìí?
Bẹ́ẹ̀.
Ṣé wọ́n gbowó lọ́wọ́ yín?
Rárá, wọn ò gbowó lọ́wọ́ wa.
Owó káàdì kan, owó káàdì lọ́wọ́ yín?
Wọn ò gbowó kankan lọ́wọ́ wa.
Oògùn tó fún yín, má gbé lọ sókè. Oògùn tó fún yín lélẹ̀?
Bẹ́ẹ̀.
Ṣé wọ́n ṣàlàyé bẹ́ẹ̀ ṣe máa lò ó?
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ṣàlàyé ẹ̀ fún wa.
Wọ́n ṣe máa lò ó, ṣàlàyé fún yín. Ó dẹ̀ yé yékéyéké àbí?
Ó yé wa dáadáa.
Ṣé ó tẹ́ yín lọ́rùn wọ́n ṣe
Ó tẹ́ wa lọ́rùn.
Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ Tọ́badé tí wọ́n ṣe ètò yìí kalẹ̀.
A dúpẹ́ lọ́wọ́.